Wa aleykum salam.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà.
Iléeṣẹ́ ẹ́.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Síkírátù Sàká.
So ẹ̀ ń tẹ̀lé iléeṣẹ́ Àlìsù
Àtẹ̀lé iléeṣẹ́ Al-Yusuf lọ Sí Mẹ́kà.
lọ sí Mẹ́kà. Kí ló tẹ́ fẹ́ tẹ̀lé wọn? Kí ni?
Wọ́n máa ń tọ́jú èèyàn dáadáa. Wọ́n máa ń fún wa lóúnjẹ, wọ́n ṣètọ́jú wa ló jẹ́ ká fẹ́ tẹ̀lé wọn lọ.
Ẹ sì nígbàgbọ́ pé tẹ́ bá débẹ̀ wọn ní dá yín láàmú.
Pé tá a bá débẹ̀ wọn ní dà wá láàmú. Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa.
Màmí, ṣé ẹ ti lọ tẹ́lẹ̀ àbí alákọ̀ọ́kọ́ ni?
Ẹ́.
Ṣé ẹ ti lọ tẹ́lẹ̀?
Alákọ̀ọ́kọ́ nìyí.
Alákọ̀ọ́kọ́ ni.
Alákọ̀ọ́kọ́ ni.
So Àlìsù lẹ fẹ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
So ṣé wọ́n bá láyé mọ̀ nípa iléeṣẹ́ Àlìsù?
Àwọn èèyàn tó ti bá wọn lọ rí náà sọ fún wọn.
Wọ́n sọ pé kó dáa.
Yes.
Bàtà ìdọ́dọ̀ wọn, nǹkan tẹ́ lérò lẹ́ bá pàdé.
Tó dáa la bá pàdé ńbẹ̀.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Síkírátù Sàká.
Ẹ ṣé mà.
Ẹ tẹ́ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí yẹn, tó jẹ́ pé mùsùlùmí Christian wọ́n bára wọn jà. Mùsùlùmí tó bá bá Christian jà kò nímọ̀, Christian tó bá mùsùlùmí tàbí gbogbo wọn tó bá bára wọn jà kò nímọ̀. Torí kí ni ìdí tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀? Abraham ni bàbá ìgbàgbọ́. Lẹ́tẹ̀ẹ̀tẹ̀ Abraham ni ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀. Wọ́n la fi ń pe Abraham ní bàbá ìgbàgbọ́. Ṣé gbọ́n sìn?
Àgbọ́yé sà.
Abraham ló fẹ́ Sarah tí Ọlọ́run ṣèlérí ọmọ fún. Nígbà tó tó àkókò, Sarah ní òun ti di ogbó. Ọlọ́run dẹ̀ ti promise ẹ̀, ó ti rọra ẹ̀ pé òun ò lè bímọ. Ó dẹ̀ lẹ́rù kan pé Agari. Ó wá ní kí Abraham wọlé tọ̀ obìnrin yẹn lọ kó lè bímọ fún ọ. Ẹrú ẹ̀ ni. Ó wá wọlé tọ̀ ọ lọ, ó lóyún. Ẹsẹ̀ mo fẹ́ kà fún yín lénìí.
Ó yá.
Genesis 16, ẹsẹ̀ 8 dé 12. Ó sì rí pé Ágárì ọmọbìnrin ọ̀dọ̀ Sarah, níbo ni o ti ń bọ̀? Níbo ni ìwọ ti ń rè? Ó wí pé, èmi kúrò níwájú Sarah olúwa mi. Áńgẹ́lì náà sì wí fún un pé, padà lọ sọ́dọ̀ olúwa rẹ, kí o sì tẹríba fún un. Áńgẹ́lì náà sì wí fún un pé, níbí èmi yóò mú irú irú ọmọ rẹ bí sí, kí o sì kà á, kí o sì kà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, kíyèsí, ìwọ lóyún. Áńgẹ́lì yẹn ló jẹ́ kó mọ̀ pé ó lóyún, pé Abraham súnmọ́. Ìwọ lóyún, ìwọ sì bí ọmọkùnrin, ìwọ sì sọ orúkọ rẹ̀ ní Ishmael.
Súnmọ́lá àti mùsùlùmí.
Ẹ ní sùúrù, bẹ́ẹ̀ ni ẹ máa gbọ́. Nítorí tí Olúwa sì gbọ́ ohùn aró rẹ̀. Jàgídíjàgan èèyàn ni yóò sì ṣe, ọwọ́ rẹ̀ yóò sì wà lára èèyàn, gbogbo ọwọ́ èèyàn, ọwọ́ gbogbo èèyàn yóò sì wà lára rẹ̀, yóò sì máa gbé níwájú àwọn arákùnrin rẹ̀. Ishmael yẹn tó ti yín, òun ló dá Muslim, òun ló gbé Mùsùlùmí sílẹ̀. Abrahamu, ìdílé olórìṣà ló ti jáde. Ó máa ń bá bàbá yẹn kiri èrò òrìṣà ni Ọlọ́run fi pè é. Nígbà tó wá yá tí ẹrú obìnrin yẹn bímọ, tó wá bẹ̀ sí ń sọ̀sọ́kúsọ sí Syria, ló sọ fún kókó lé ọmọ ẹrú obìnrin yẹn jáde. Ní ojú Abrahamu kò rò pé ó bímọ fún ẹ tó bímọ fún, báwo lòun ṣe máa lé síta? Ní Ọlọ́run wá pé Abrahamu pé gbọ́ ohùn aya ẹ, ohùn aya ẹ ló gbọ́, tí gbọ́ ohùn ẹ kó lé ọmọ ẹ síta.
Ọlọ́run sọ̀bọ̀ ti.
Bẹ́ẹ̀ ni, torí pé kò béèrè lọ́wọ́ Ọlọ́run. Yẹ ká Abrahamu béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìṣìnà tí oníyàwó kan, àwọn ló dá wàhálà sílẹ̀ ayé lénìí. Yéfà, ìyàwó kan, òun ló dìsífù Abrahamu. Ẹ ṣèkínní òun ló ẹ máa gbọ́ ló wá rí bẹ́ẹ̀ yẹn. So ó wá lè jáde. Nígbà tó máa lè jáde, wọ́n fún ní ìgò omi ní wọ́n fún káwọn tí yá ẹ lọ. Ìgò yìí, inú omi iná kan fi bẹ̀rẹ̀ àlùwàlá. Omi ẹ lọ bèrè ìgò, inú ìgò ni, kò tí ì kan àgé, inú ìgò àìpínlẹ̀ṣẹ̀. Òun lé ẹ̀sìn mùsùlùmí bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ Ishmael. Ishmael yìí, òun ló wá padà di ogún nǹkan bàbá bàbá wọn, òrìṣà bàbá ńlá wọn pẹ̀lú ẹ̀sìn ẹ̀ tí ò jẹ́ kí nǹkan baba ńlá Abraham parun gẹ́gẹ́ bí olórìṣà. So Ọlọ́run wá fi lẹ́yìn tí Sarah wá bí ọmọ wọn pè ní Isaac, ìyẹn Ọlọ́run ní àrólé, ìyẹn ló ṣẹ̀sìn bàbá wọn Kírísítẹ́nì. Tó ti yé sìn, nígbà tí Abraham kú, Abraham tuntun fẹ́yàwó mi, wọ́n ń pè ní Ketura. Ó bí ọmọ mẹ́ta fún Abraham.
Lẹ́yìn tá yára lọ tán.
Bẹ́ẹ̀, ó fẹ́ Ketura lẹ́yìn ìgbà tí wọ́n bí Isaac tán. Nígbà tí wọ́n máa sin bàbá wọn Isaac láti pe ẹ̀gbọ́n ẹ̀ Ishmael, ó ránṣẹ́ sáwọn ọmọ Ketura, wọ́n kà á sí àwọn ọmọ àlè tí Abraham bí, torí pé Ọlọ́run bless àwọn yẹn. Ọlọ́run wá ní Ishmael yìí, òkú orílẹ̀-èdè máa dìde lórí ẹ̀, ọba máa dìde, ṣùgbọ́n jàgídíjàgan ni wọ́n. Òun ni mùsùlùmí ṣe jàgídíjàgan. Kò sọ̀nà tẹ́ ẹ lè gbà, Ọlọ́run tó sọ pé jàgídíjàgan ni wọ́n. Òun ló jẹ́ pé terrorists ní Muslim countries. Tó ti ń sìn, kì í dẹ̀ ṣe àwọn mùsùlùmí ló lọ translate ẹ̀ pé Ishmael, Isaac òun náà paléyà fún ọmọ tí Sarah bí ní Ọlọ́run fi ṣèdánwò fún Abrahamu, kì í ṣe Ishmael ẹ̀gbọ́n ẹ̀ ló ní kó fi rúbọ, tó sọ pé àgbò lélẹ́yìí. Kò yẹ kí Christian gan máa against tó bá ń pa aléyá, torí Isaac ni.
Ó ń ṣe
Kò sí
Kì í ṣe Ishmael.
But Ismail ni wíwé.
Iye mùsùlùmí ló sọ yẹn, mùsùlùmí ló yí padà. Isaac ni òun ni Christian ní sùúrù. Isaac yẹn ló wá bí Jacob. Jacob yẹn ló ń jẹ́ Israẹli lẹ́nìí, tọ́lọ́run ṣe májẹ̀mú fún ogun ogun ò ní borí wọn. Jacob ló ní Isaac ló bí Jacob. Jacob yẹn la lọ́lọ́run change pé ayé okùn ẹ̀ padà, bá ti yórúkọ Abraham àti Sarah padà, ó da Israẹli lẹ́nìí. Israẹli ẹlẹ́ ń gbọ́ yìí tó ní ogun kógun kan kò ní borí ẹ̀. Àwọn ló mú Christian. Àwọn ló bá Christian lọ, Ishmael ló bá Muslim lọ. Tó ti yé sìn, tó ti yé, òun ni ò jẹ́ Ishmael ni ò jẹ́ kí ogún bàbá ẹ̀ parun. Ogún bàbá ńlá wọn tó wà lé wọn wà ń sìn. Mo jẹ́ pásítọ̀, wòlíì lèmi ń sìn. Nǹkan tó wà nílé wa, a máa rí ọmọ tó máa bẹ̀ sí í ṣe tí ò ní parẹ́.
Kí làwọn nǹkan tó wá bá yẹn tó tí ò jẹ́?
Ẹ ní sùúrù, kò sẹ́ni tí ò ní nǹkan sí ìdílé tàbí ẹ̀ ní nǹkan tẹ́ ẹ ṣe ń ìdílé.
Àní kí ni Ishmael yẹn wá bá ńlẹ̀ tí ò jẹ́?
Ẹ òrìṣà bàbá bàbá wọn kò jẹ́ kó parun, àti bí bàbá wọn bàbá bàbá wọn ṣe yíwọ́ padà kó mú mọ́ ẹ̀sìn ẹ̀, òun ni Muslim jẹ́. Wá sọ fún ilé ní kẹ́ ẹ lè mọ̀lé àwọn ìṣẹ̀ṣe tó ń bú Muslim, tó ń ṣe gbogbo, tó ń bú àwọn babalá ẹ̀ mùsùlùmí. Mùsùlùmí ló jẹ́ kí ìṣẹ̀ṣe kó dúró. Láìsí mùsùlùmí, wọn lè ṣẹ̀ṣe ìṣẹ̀ṣe. Ẹ lọ wo gbogbo Nàìjíríà lénìí, dé Ìlọrin. Ìlọrin mèsì jàǹbá tó ń sọ pé àlùkámọ̀ ni bàtà àwọn kékeré, tó bá kúrò nílùú wa, tó bá lọ kírun nílọrin, tó bá padà dé, a lọ wojú ẹ̀ pé ó lọ kọ́ jàǹbá wá ní mèsì jàǹbá. Ibi tí Ìbàdàn fi ṣẹ́ wọn bàtà wà kékeré, bí Ìbàdàn bá ń yàgbẹ́, á máa ya jàǹbá ní ẹ̀ díẹ̀ díẹ̀. Bí Ìlọrin yàgbẹ́ lógún ọdún, kò ní ya jàǹbá ẹ̀.
So Ìbàdàn àti lọ́lẹ̀.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ gbé ẹ̀ sílẹ̀. So bí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ṣe níní yẹn. So ká máa wò ó, àwọn tó ń tewé ọmọ, tó ń tewé eku, táwọn babaláwo fi ń ṣe àlàájì àlàájì lè máa bá bẹ̀, mùsùlùmí ni. Ẹ lọ ṣèwádìí ẹ ní gbogbo owó ìbáàjẹ́ ẹlẹ́ Ìgbò. O fẹ́ rorí ọká ni o, o fẹ́ rorí èrè ni o, o fẹ́ àparò lóye ni o, àwọn lè máa bá ń bẹ̀ ní gbogbo eléwé ọmọ.
Àwọn àlùfáà náà tàwọn yẹn.
Aláàjì bẹ́ẹ̀ ni Aláàjì Ismaila Kazeem.
Àwọn àlùfáà- Àwọn àlùfáà náà
gbogbo ẹ máa bá Unisa, bẹ́ẹ̀ ni Taofik, gbogbo ẹ lè máa bá.
Síkírù.
Ẹ lọ ṣèwádìí.
Mú ìbá.
Tó tí àwọn èèyàn ọba sí tí wọn náà sọ pé wọn jẹ́ kó pariwo. Bí babaláwo bá fẹ́ eléwé ọmọ, mùsùlùmí ló fẹ́ tó ń tewé ọmọ. Ẹni Christian tó bá rí kó ń tewé ọmọ, á jẹ́ pé ogun ló le désẹ̀lẹ̀ tàbí kérúbù.
Tó fi ní kó lọ tẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ní àwọn àtúrí eku.
Abáyé láwọn tó yìn tó ta orí epo rẹ̀.
Bí Ìlọrin ṣe bí Ìlọrin ṣe sọ pé àwọn gbèsè tó yìí, ẹ lọ bẹ̀, ẹ borí eku, ẹ borí ìjàpá, ẹ pẹ́ orí kìnìún. Tí ò bá já àwọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń para wọn ní àfáà lé ní báwo oníṣègùn lé ní wọn ò mewé. Àwọn bàbá àtijọ́ mewé, tó bá dọ́jà wọn á ṣe gbé fún wọn Pé alájà, ẹ bá ń wéwé yìí, alájà tẹ máa rá láǹgbá oyè, àwọn ẹlẹ́ máa bá ń bẹ̀. Ẹ lọ ṣe research kan padà wá, kẹ́ ẹ padà. Àwọn ẹlẹ́ máa bá ń bẹ̀. Nǹkan tó máa fẹ́ yọ fún yín, Ọlọ́run ò pa mùsùlùmí rẹ́. Ó fún wọn blessing tí wọn gbogbo wọn fún wọn ní àwọn òrìṣà náà gan. Àgbọ̀ pé Ọlọ́run pa òrìṣà rẹ́. Ó sọ fún Solomoni ní pé kó má lọ, tó bá ti súnmọ́ Ọlọ́run, má lo òrìṣà. Nǹkan tọ́lọ́run bínú sí nìyẹn. Má tún lọ bọ òrìṣà kan tàbí oní Ọlọ́run míì. Wọn lọ́lọ́run fi kìlọ̀ sí Solomoni pé kó má fẹ́ àwọn obìnrin, kó má lọ fẹ́ àwọn obìnrin kan, torí pé obìnrin àjèjì, nítorí pé òrìṣà ni wọ́n pa àtàn lọ bọ òrìṣà náà. Ọlọ́run fi fàjọba ẹ̀yà tó sọ di méje, nítorí Dáfídì ìránṣẹ́ mi, ń fi ẹyọ kan fún ẹ, torí àwọn ọmọ ẹ, ń fi ẹyọ kan fún ẹ. Ó wá gbé ọ̀tá dìde sí i. Ṣẹ́gẹ́tì ń sìn bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Ṣe rí mùsùlùmí, Kírísítẹ́nì, ìṣẹ̀ṣe, ọjà náà ń ta o.
Kí lẹ pé iná?
Ọjà.
Mùsùlùmí.
Kírísítẹ́nì, ìṣẹ̀ṣe, ọjà ni o. Tó bá dẹ̀dọ̀ babaláwo sì á máa sọ fún ẹ pé lọ́wọ́lọ́wọ́ yìí òun lòún rí afàròfẹ́ nìkan, ẹ má lọ sẹ́dọ̀ Kìrìsìtẹ́nì ńbẹ̀ yẹn, á tún máa proud tiẹ̀. Tó bá dẹ̀dọ̀ mùsùlùmí, Kìrìsìtẹ́nì onírọ̀rùn wọ̀. Tó bá dẹ̀dọ̀ kínní ọjà, òun ká kú ṣe kínní, wọ́n ń tajà ni.
Àti jẹ àti mú ni.
Wọ́n ò sin Ọlọ́run. Kí wọ́n sọ fún yìí, ọjà náà tà, wọn ò sin Ọlọ́run bó ṣe ń sin Ọlọ́run. Ọjà ni o. Bóun ṣe pásítọ̀ ń ṣe, bóun tètè gun wọn jíìpù, ìyàwó ẹ̀ a máa pariwo, a máa sọ̀rọ̀ sí ẹ, òrẹ́gbẹ́ òrí kìíní kan. Ọjà náà ń ta o. Wọn ò tajà, kí náà ń gbé àkáǹtì yìí sílẹ̀ sí? Wọn làwọn fẹ́ ṣiṣẹ́ Olúwa. Iṣẹ́ ọ̀nà ń ṣe fún Ọlọ́run. Wọ́n bọ́ lọ́run fátẹ́gùn, wọ́n bọ́ lọ́run rọ̀jò, wọ́n ní wọ́n ṣiṣẹ́ Olúwa. Wọ́n bọ́ lọ́run ń tàn òṣùpá. Iṣẹ́ àwọn náà ṣe fún Olúwa?
Wọ́n ń wàásù fáwọn èèyàn.
Ẹ wàásù fún kíni?
Wọ́n ń jèrè ọkàn.
Wọ́n lè tọ́ni sọ́nà.
Ó gbọ́n nǹkan tí Jésù sọ. Ó ní kẹ́yìn kọ́kọ́ yọ ẹ̀tì ojú ẹ̀ náà, afọ́jú tí ò ti rí náà tó fẹ́ fọ̀nà ọ̀nà yàn. Ṣé wọ́n tẹ̀lé ọmọ sọ fún ìsìn? Ṣé wọ́n tẹ̀lé ìlànà Ọlọ́run yẹn? Mùsùlùmí tó tẹ̀lé ìlànà Ọlọ́run, ṣé Kírísítẹ̀nì tẹ̀lé?
Bàbá aláwọn ṣéèkì ńláńláńlá, àwọn pásítọ̀ ńláńláńlá.
Ṣéèkì ẹ̀ wo nìyẹn? Jẹ́ ń sọ̀rọ̀ kan fún ilé ni. Àwọn babaláwo bọ́n ṣe wà yín sìn ẹ̀, wọ́n ní Ìlọrin bẹ́ẹ̀ jọ sí wọn ní wọ́n mẹ́nìkan gé ọwọ́. Àwọn babaláwo Àwọn babaláwo àti mùsùlùmí àtàwọn Kírísítẹ̀nì kan ní mùsùlùmí àti babaláwo, 90% wọn ní ló pàtì èèyàn.
Àmọ́nì.
Àwọn babaláwo á máa pè é mẹ́nu mọ́, àwọn mùsùlùmí á máa pè é ní bisikíìtì.
Bàbá kò lẹ́yìn ṣe mọ́.
Ebile tí a mọ ebile tí kò gbélé yìí.
Tó máa ti tó ti ń sìn á sọ fún alájà, mo fẹ́ lọ ra bisikíìtì wà ń bẹ̀ yẹn o.
Láì sọ kì í.
Ẹ gbàgbé tó ti ń sìn. Àwọn Christian tó ṣẹlẹ̀ tí wọ́n ń jọ́ ni wọ́n jọ́ ni wọ́n tẹ́lẹ̀. Ẹ jẹ́ ìṣàlàyé fún yín o.
Kí làwọn ń pè é?
Ẹ ní sùúrù. Láyé àtijọ́ ń bàtà wà kékeré, Christian lùkúdì náà máa mú.
Bábúlù bí o.
Bẹ́ẹ̀ òun náà fi sọ pé nígbà yẹn, ní sùúrù, ní wọ́n pariwo pé Òbí ti kú.
Bábúlù kúdì.
Nǹkan tó ṣe Òbí ńgbà yẹn ni wọ́n tóbi bí Barrister. Ẹ̀ tó bá dẹ̀ tó mu lùkúdì máa ń tóbi ni. Tó bá ṣe nǹkan owó, wọ́n wá gbé lọ sí ìlú òyìnbó. Ìgbà tó máa padà dé náà tí ikùn ẹ̀ ò tóbi mọ́, wọn ló ti lọ yọ lùkúdì, òun ló fi ṣe record. Ẹ Muslim wọ́n máa gbégbá ọṣẹ ìgbà lórí èèyàn. Tó bá lọ Mẹ́kà báyìí, wọ́n máa kìlọ̀ fún ọmọ ẹni. Ìgbà làwọn ń gbé lórí èèyàn nígbà táwa ń kékeré. Wọ́n bá ti lọ Mẹ́kà, wà máa mọ́mọ́ ẹ, ọmọ kan ò gbẹ́dọ̀ dání rìn. Láyé àtijọ́, mo sọ fún yín, nígbà tí wọ́n bí wa o, lùkúdì ni àwọn Kìrìsìtẹ́nì máa mú, àwọn mùsùlùmí wọ́n máa gbégbá lórí èèyàn.
Ta ló wá máa ń ṣe?
Ẹni sùúrù, tó bá gbégbá lórí wọn ni táwa owó abẹ sí máa dà báyìí. Ẹni sùúrù, ẹjọ́ ti yẹ kì í ṣe ní lọ́sẹ̀ ẹ̀bẹ̀rẹ̀.
Bàbá, àbí fíìmù lẹ wò ni?
Fíìmù ẹ wo nìyẹn?
Bóyá bóyá rí àwọn àbíjà.
Fíìmù ẹ wo nìyẹn? Àìmọye mi tọlọ́pàá mú tó máa parí ẹ̀ síbẹ̀, tó máa pariwo ládùúgbò pé ẹ wá wo ó, tó máa.